Let's go. Mo kí ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sábàlá ojú ọjà fún tọ̀sẹ̀ yìí. Ọjà Gbọ́lọ́lá wà nílùú Òṣogbo. Ẹ já wo bọ́jà ṣe rí lẹ́ni. Ó yá, ẹ mọ̀ bá mi. Èló lẹ ta wa olóyin?
Ẹ̀wọ̀n olóyin 450.
Èló ni jálẹ̀?
Ẹ̀sán 430.
Ó sì ní kọ́.
Ẹ̀wà 430.
Ó bí owó 430. Èló wá ní ìrẹsì?
Ah, rice. Ó lè san 300. Wẹ́wẹ́ lélẹ́yìí o.
Ó gba 280.
Ẹ̀sán 290.
Àwọn funfun ńkọ́?
Funfun yẹn ó gba 350.
Ṣé yàtọ̀ síra wọn ni?
Wẹ́wẹ́ lélẹ̀ medium lélẹ̀. Lápapátá ló máa wẹ́wẹ́.
Èló ní lápá?
380.
Iye ọ̀pá 350. Kí ló tó wá ń wọ́n tó bá?
Kò wọ́n, bó ṣe wà lọ́jà ló wọ́n bẹ̀rẹ̀.
Ẹgbẹ́ ẹ̀sán 350.
Kò lè wá sí.
Èló lẹ ta ṣòkòtò wẹ́wẹ́?
Ṣòkòtò wẹ́wẹ́ ẹ̀sán 250.
250. 220 ńkọ́? Ẹ jẹ́ wọn tèmi.
Ṣé tà?
Ẹ̀wà wẹ́wẹ́ nìyẹn.
Jíbíà ni kò ṣe.
White.
Èló wá lẹ ta gàrí abọ́?
Gàrí àbọ̀ ẹ̀sán 150.
₦100 ńkọ́?
₦100.
Àkèló jálẹ̀?
Gàrí 400.
Ṣé gàrí tó ti wọ́n sí ni?
Gàrí tó wọ́n ilé ẹ̀wọ̀n ẹ̀rí báyìí. Ó yẹ kó díẹ̀ kó wà bẹ́ẹ̀ dáadáa.
Ó gbẹ dáadáa. Àkèló jálẹ̀?
Ó jẹ́ 120.
Ẹ jẹ́ mú 120. Ẹ ta fún mi. Bó lẹ ṣe dáadáa wà?
Dáwà 200 dáwà.
Lápá kan. ₦200. Lórí jálẹ̀?
Ó jẹ́ wá fún 180.
170.
Ẹ̀sán 180 Ẹ̀sán 180.
Ẹ ta fún mi. Ẹ ta fún mi.
Ẹ̀sán 180. Ẹ̀wọ́ lóyin kọ́.
Èló lẹ ta olóyin?
Ẹ̀wọ́ lóyin 400 là ń tà.
400. Ẹ ta.
Ó jẹ́ ẹ̀sán 430 lè ta fún yín. Ẹ̀rí pé wà tó fàyìn.
Ẹ ṣé o, ajọ́ mọ̀ wá. Ẹ ṣé o. Ẹ kú ọjà, ṣé àtà? Èló làlùbọ́sà lè?
300.
Èló ni jálẹ̀?
Jálẹ̀.
150. Èló ni jálẹ̀ jálẹ̀?
Jálẹ̀ 200 jálẹ̀.
200 jálẹ̀. Ẹ jẹ́ ní ₦50 ń bẹ̀. Eléyìí kan, ṣé ẹ̀kan náà ni?
Ìkan náà ni.
Èló lápẹ̀rẹ̀?
Àpẹẹrẹ 6,000.
6,000. Èló ni jálẹ̀?
Kò ní kọ́bọ̀.
Àá jẹ́ sọ 4,500.
Jálẹ̀ ni kò ní 1 naira.
Ẹ ta fún mi.
Àkọ́kọ́.
Tí bá fẹ́rẹ̀ fún un tọ̀tọ̀ nǹkan.
Eléyìí.
Ẹ ilé.
Ṣé tó wá kó? 4,000.
4,000.
400.
400.
400 jálẹ̀.
250.
Jálẹ̀ ni kò ní 1 naira.
Kò ju ₦1. Ṣé wọ́n tàpò?
Àpò.
Àpàlùbọ́sà 25,000.
25,000.
Kò gba 24. Ọjà. Kú ọjà. Ṣé ẹ tà?
Adúpẹ́.
Ṣáájé wá.
Adúpẹ́.
Èló lẹ ta wá fún?
120.
Ní kó bí owó kan.
Bẹ́ẹ̀.
₦100 ńkọ́?
120.
Ó ṣèmí ńkọ́?
Kò sí tà kò jẹ́.
Àkùrùn bẹ́ẹ̀ ńkọ́?
150.
Kò bá 140. Ṣé ẹ tàpò àkùrùn bẹ́ẹ̀?
Àpò wà ní tó bá ti fẹ́.
Àpò láfún ńkọ́?
Òun náà wà.
Èló ni dáwà funfun?
Èyí ₦90.
Kò bá 80.
Gba 80.
Ọjà yóò lánàá ni. Pupa ńkọ́?
Pupa 180.
180 jálẹ̀.
180 jálẹ̀.
150.
Rárá.
Ẹ tà fún mi.
180 ní jálẹ̀.
Soya beans ńkọ́ kò bí owó?
Soya beans 200.
150.
Mo gbà.
Olóòdù.
Iye rẹ̀ là ń sọ. Ìṣèpá gbogbo lè. Jéró 180.
Olóòjéró. Olóòjéró jálẹ̀.
180 ní jálẹ̀.
Àyà wa ọjà yóò lánàá ni.
Kò láàánú o. Ìṣèpò bí owó kékeré là fi Ńlá ni.
Ńlá ni. Ó bẹ́ wù tó tún yàtọ̀ sí
Ètò pé mẹ́wàá là fi tà. Iṣẹ́ alágolo mẹ́sàn-án.
Owó àgbàdo pupa.
Àgbàdo pupa 150.
150. Òdì. Drum ẹ̀wà drum Gbígbẹ ni.
Gbígbẹ ni o.
Kò sí funfun ní.
Àgbàdo ní.
Èló ni funfun rẹ̀?
Funfun rẹ̀ iye kan náà ni bó bá wà. Àmọ́ kò sí funfun tútù. Tútù lélẹ̀.
Ẹ ló wà lẹ pé àgbàdo pupa 100 ní jálẹ̀.
100 ní tútù.
Èló làgbàdo ẹ̀wà drum?
Ẹ̀wà dúrọ́ọ̀mù 320.
300.
320.
Ẹ tà fún mi.
Gbogbo ẹ̀ 320. Ohun tá a bá ti sọ iye rẹ̀ náà.
Nílẹ̀ tẹ̀gúsí.
Ẹ̀gúsí 100.
500. Yes.
Òun yàtọ̀ sí eléyìí ni.
Ó yàtọ̀ sí ilé ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìí.
Ok, èwo leléyìí tiẹ̀?
Iṣu gidi lélẹ́yìí.
Iṣu leléyìí. Èló ni kó bẹ́ẹ̀ wù tọ̀gẹ̀dẹ̀?
₦500 lẹ́ẹ̀kí o.
Ṣé èlùbọ́ lòun náà? Kí ni ṣiṣẹ́ fún?
Àwọn tí ó ń jẹ náà ò ní jẹ́ kẹsẹ̀ Torí àwọn tó ń jẹ èlùbọ́ eléyìí tí wọn, àwọn tó bá jẹ́ pé wọ́n ní hypertension tàbí àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ní stroke, àwọn ni wọ́n ń jẹ èlùbọ́.
Àmì àmì. Ó ṣiṣẹ́ fún hypertension.
Tàbí tó bá jẹ́ arúgbó tí wọ́n ti dàgbà, wọ́n á ní ká má jẹ àwọn èlùbọ́ iṣu mọ́ torí ó ní káàsì.
Èlùbọ́ iṣu mọ́.
Wọ́n á ní ká má jẹ ọ̀gẹ̀dẹ̀. Business arúgbó bá yẹ pé ó jẹ́ pé ó bá ti wọ bíi 60 tàbí 80 tàbí 70, ó lè jẹ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀.
Wọ́n lè máa jẹ.
Ṣùgbọ́n ó lè ṣe pé wọ́n ní àwọn ọlọ́ṣà wọ́n máa mú tútù tí wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé tó bá ṣe pé hospital ni àwọn tó jẹ́ pé wọ́n ní stroke.
So ṣé àwọn tí máa ń ṣàìsàn nìkan ló ṣiṣẹ́ fún ni?
Ṣé ẹ mọ̀ pé mo ṣàlàyé nìsín, kì í ṣe àwọn tó bá ń ṣàìsàn nìkan ló wúlò fún. Ó wúlò fún àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti di arúgbó.
Náà.
Sọ̀rọ̀ mi yé yín?
Àwọn ọ̀dọ́ ńkọ́, ṣáwọn náà
Àwọn ọ̀dọ́ ò lè jẹ́ ẹ̀. Àbí tó bá yẹ pé ẹ bá jọ́ máa gbẹ, tó bá yẹ pé ọmọ àgbẹ̀ ni yín, tó dẹ̀ ti mọ́ yín lá láti ilẹ̀ àárọ̀ wá, tó yẹ pé tẹ́ bá lọ sóko, ẹ lè jẹ́. Ẹ̀rọ ayé ìjọ́un ni àwọn bàbá wa máa ń ṣe lóko, tí wọ́n fi máa ń ṣe wọ́n ń pè ní èlùbọ́ kẹlú.
Kẹlú.
Ẹ̀ ni wọ́n ń pè láyé ìjọ́un. A sì ní bá ara ń jẹ.
Ṣé pé ẹni kì í san 350? Ẹ tà fún mi. Ǹjẹ́ kí ló ṣiṣẹ́ fún?
Tó bá ṣe wípé olú ọdẹ rí ni ẹ wá bá mi, mo bí owó kan àtààbọ̀ máa dáná 1,000. Èyí máa dá sínú abọ́ 1,000 ló tó bí owó kan àtààbọ̀.
Kò sì dín tiẹ̀.
Kò dín. Wọ́n wá sọ pé bẹ́ẹ̀ ẹnu àwọn ilé èlùbọ́ iṣu ló lọ.
Ó dá iṣẹ́ ìyá wa. Ẹ mọ̀ tajú mọ̀ wá o. Ẹ kú ọjà. Ṣáájú wá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èló lẹ ta jẹ́sà epo?
₦50.
Lélẹ̀. Èló ní jálẹ̀? Ìlàjì rẹ̀ ń pàbí òsì láti.
25.
Wọ́n rìn bọ́ọ̀lù lọ́wọ́.
Èló ni bọ́ǹfìtà?
240.
240 ń jálẹ̀.
Jálẹ̀ jálẹ̀.
220 nǹkan.
240 ní jálẹ̀.
Èló ní ìlàjì?
Ìlàjì 120.
Ẹ jẹ́ ₦100.
120.
Èló ní ìgò?
Ìgò 200.
Ní jálẹ̀ jálẹ̀.
Jálẹ̀ jálẹ̀.
Èló lẹ ta two and a half?
500.
Kò bá four ni o.
500 ní jálẹ̀.
Ṣọ́ọ̀tì
1,000 ní 5 litres.
Ọ̀rá wà tàbí báyìí lọ sí.
Èló ní 5 litres?
1,000.
Sọ́lẹ̀ sọ́lẹ̀ ọ̀rá wà.
900 lára.
Àbẹ̀ lọ́kùnrin àti gbé owó
Èkó ló ti mú.
Èló ní agolo eléyìí? Agolo nílà yìí.
1 4.
1,400 ní jálẹ̀.
Jálẹ̀ jálẹ̀.
Ẹ jẹ́ kí múrí márùn-ún bẹ́ẹ̀. Ẹ tà fún mi.
Sáré sí ti gbọ̀kọ̀, ó ti gbọ̀kọ̀.
Èló ní kẹ́ẹ̀gì? 25 litres. 5,000 láǹrà.
580 ní jálẹ̀ jálẹ̀.
Kò wá bá five five. Ajé. Tó bá ní bákan náà. Epo ló wọ́n.
Epo lọ́wọ́n.
Èló lòróró?
1 3.
Ní jálẹ̀.
Sáré sí múrí márùn-ún, múrí márùn-ún ìgò.
Èló two and a half?
6.
650 ní jálẹ̀ jálẹ̀.
Mọ́mì mi múrí márùn-ún kò kàlọ́ sí sọ́lẹ̀ sọ́lẹ̀.
Èló ní
6,000.
6,200. Owó gba 6,000 tiẹ̀.
6,000.
Èló ní kẹ́ẹ̀gì epo ń tiẹ̀?
Kẹ́ẹ̀gì epo 580 ní jálẹ̀.
25 litres. Jálẹ̀ jálẹ̀. Tó ó dà. Ajé ò mọ̀ wá o. Ẹ kú ọjà. Ṣáájé wá.
Adúpẹ́ o.
Ẹ gbà.
Adúpẹ́.
Èló lélẹ̀? Ní jálẹ̀. Kò bá 200.
Make your choice.
Èló wá lélẹ̀?
For your husband.
₦100 ńkọ́? Ẹ tà fún mi. Kékeré nǹkan?
₦50.
Owó gba 40. Àwọn eléyìí tẹ̀ dì ńkọ́?
₦60.
Mẹ́ta life. Ìkejì rẹ̀ ńkọ́?
₦60 ni.
Ẹ̀yẹ̀ kan náà lẹ ti máa dín yìí.
Bẹ́ẹ̀.
Èló lẹ ta eléyìí?
220 ní jálẹ̀.
Jálẹ̀ jálẹ̀. Tọ̀ọ̀kan green ńkọ́?
250, 200.
Mẹ́ta wọn. Kò sì dín. Èló ni iyọ̀ yìí?
₦50 ni.
Nílẹ̀.
₦100.
Lélẹ̀. 90 eléyìí ńkọ́?
100.
Kékeré ńkọ́?
Méjì ₦50.
Ṣé ẹ̀kan náà làwọn àtẹlẹ̀?
Bẹ́ẹ̀.
Kò sì dín.
Ní ẹ bá mi rà.
Ẹ jẹ́ mú méjì 40. Èló ni iyọ̀ ọkọ̀ bí owó?
120 ní jálẹ̀.
₦100.
Jálẹ̀ 120.
Ìlàjì wá dèlò?
Ó jẹ́ múrí 3.
Múrí 3. Ṣé ẹ ta ṣúgà?
Ṣúgà wà.
Èló la bọ́ ṣúgà? Over 250.
250 jálẹ̀.
Kò láàánú ni.
Bẹ́ẹ̀ ni, ajínigbé lọ́jà.
Èló wà làjì?
Ìlàjì 150.
150.
Bẹ́ẹ̀.
Èló máa gé lè?
₦80.
₦80. 70 nǹkan.
50 jálẹ̀.
Àwọn wẹ́rẹ́ nǹkan.
Gba ₦70.
₦70 gbogbo ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Èló ló wà ń bẹ̀?
25 ló wà.
25. Kò dín ní. Ẹ dín mi bẹ̀.
Àdínlé bá wà.
Ó dà. Tó bá rí bákan náà, ajé ò mọ̀ wá o. Ẹ kó ọrọ̀ ajé o.
Ẹ káàbọ̀ Adúpẹ́ o.
Sájé wá. Èló sẹ̀mó?
₦200 ló ṣẹ̀ di 200 gan ni 220 tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà táwọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ 220, 230 la máa ń
Ọdún 180 lára tẹ́lẹ̀.
Ìgbà táwọn ẹ̀kọ́ yẹn náà ló cost sí, ṣùgbọ́n sí ó ti di 200. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan 230, 210 la máa ń gbà. Ó ti wá di 200.
200 ní jálẹ̀.
Jálẹ̀ 200 lélẹ̀.
Ṣé ló pa wálé?
400.
Jálẹ̀.
Ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ṣẹ̀ di 400 nísìnyí.
Kámọ̀ wulẹ̀ ná.
Ẹ má wò ó.
Èló ni eléyìí?
Wheat lélẹ̀, wheat, wọ́n ní wọ́n wheat lélẹ̀, 190 ní jálẹ̀.
Kò bá 180.
Eléyìí tó ní tẹ̀ ló gba 180.
Ó gba 180
Ẹ̀ tó ní tẹ̀ gba 180. Pé product méjì ní sẹ̀mó. Honeywell wà, Golden Penny wà.
Èló wà ní jálẹ̀ jálẹ̀ tó ní ó ṣe?
Ó sẹ̀ yẹn mú ní 180 o. Wọ́n tó ṣẹ̀dínwó ni.
Fún mi ₦10 bẹ́ẹ̀.
Mi ì dín nǹkan kan, ó ṣẹ̀dínwó ni.
Eléyìí nílà nǹkan.
Nílá ìgbà 360.
Nígbà 360. Nígbà ló tún pa lẹ̀.
5 kg lélẹ̀. Nítorí eléyìí dá kọ́kọ́ ní 1 kg, 2 kg, 5 kg lélẹ̀ 1,000.
Kò gba 900.
Ó náà wọ́n ni.
Ẹ dín mi bẹ́ẹ̀.
Káyọ̀ tó dé náà rẹ̀ la máa ń tà. Nígbà táwọn ẹ̀ tó dé yìí, àtàwọn àtàwọn ṣùgbọ́n ṣe tó ṣẹ̀ṣẹ̀
Tí wọ́n wálẹ̀
wálẹ̀ díẹ̀.
Èló wà ní lábábátà?
Ní lábábátá lélẹ̀ 10 kg ni. 10 kg ó náà ṣẹ̀dínwó ni. Ìgbà táwọn ẹ̀kọ́ yẹn àtà ní 2,200. Nísìnyí ó ti di 180.
Kò wá gba 160.
Kò gba 160, 180, 180 last.
Ajé. Ajé ọmọ wọn Ẹ kú ọjà.
Àmì ò ẹ ṣé gan.
Sájé wá. Èló lẹ́ni rodo? ₦50 jálẹ̀. Kò gba 40. Èló ní báwà? Kò dín ní. Ẹgbẹ́ rẹ̀ ń kọ́ nílá àwọn tó nílá ẹ̀. Èló wà ní wẹ́rẹ́wẹ́? Ní ₦20. Eléyìí ti mọ́. Ẹgbẹ́ rẹ̀ ń kọ́? ₦50. Kò bá 40 ní. Èló wà ní rodo tó ní? ₦50 ló náà. Èló ní báwà tó wà ní kéré? Kò gba 300. Tìmọ́ ló pa ọpẹ́. Kò bá 40 ẹ̀ ní. Eléyìí kọ́? Jálẹ̀ jálẹ̀. Èló ní tàtàṣé? Kò gba 40 náà. Èló lápò rodo? Kò gba 900. Àpò rodo. Ṣó ní ìpele ìpele ní? Kékeré ní 1,000. Èló ní àpò báwà? 800 ní jálẹ̀. Àpò tòmẹ́tò kọ́? Apẹ̀rẹ̀ tìmọ́. Nínú apẹ̀rẹ̀ tìmọ́. Ike nílá ilé, tòmẹ́tò ilé, 1,000 and jálẹ̀ jálẹ̀. Tí ò dín kọ́bọ̀. Ẹdín ìdá 900 ló sì mú. Nípa fún mi.